Látòṣogbo ni Wàsíù àtàwọn ẹmẹ̀wà ẹ̀ ti ń jí ọ̀kadà londo, logun àtọ̀sùn. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ti tẹ ọkùnrin ẹni ọdún 36 kan tí wọ́n porúkọ ẹ̀ ní Olamide Wàsíù, tó jẹ́ ọ̀kan nínú àwọn adigunjalè tó ń ṣòro bíi agbọ́n fáwọn ọlọ́kadà nípìnlẹ̀ Ondo, Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ògùn. Olùdarí ẹ̀ṣọ́ ọ̀hún fún ìpínlẹ̀ Ondo, Akọgun Adétúnjì Adeleye, ló fìdí èyí múlẹ̀ lásìkò tó ń ṣàfihàn àwọn afurasí tọ́wọ́ tẹ̀ náà ní olú iléeṣẹ́ wọn tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ tá a wà yìí. Wàsíù àtàwọn ẹmẹ̀wà ẹ̀ ló ní wọn ò níṣẹ́ méjì tí wọ́n ń ṣe ju kí wọ́n fi ìbọn já ọ̀kadà ọlọ́kadà gbà kí wọ́n sì gbé e lọ sí ibùba wọn tó wà ní Ìwàràjà nítòsí Iléṣà nípínlẹ̀ Ọ̀ṣun, níbi tí wọn yóò ti tú àwọn ọ̀kadà náà lẹ́yọ-lẹ́yọ kí wọ́n tó lù ú tà ní gbàǹjo. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, Wàsíù jẹ́wọ́ pé nítòdodo kò síbi tọ́wọ́jà irin àwọn kì í dé láàrin ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ògùn. Gbogbo àwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí làwọn ń rò papọ̀. Ọ̀pọ̀ àwọn ìlú tó wà láwọn ìpínlẹ̀ náà ló ní àwọn tí ń ṣọṣẹ́ fáwọn ọlọ́kadà. Ó ní ẹnìkan láti ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ làwọn máa ń ta àwọn ẹrù olè náà fún. Oníbàárà àwọn ọ̀hún ló ní ó sábà máa ń gbé ọkọ̀ àjàgbé kan wá, èyí tó fi ń kó àwọn ọ̀kadà náà padà síbàdàn. Ó ní òun gbìyànjú láti pe ọkùnrin náà lẹ́yìn tọ́wọ́ tẹ òun pé kó wáá ra àwọn ọjà míì tó ti wà nílẹ̀, ṣùgbọ́n ó ní ìlú Àbújá lòun wà lọ́wọ́lọ́wọ́ níbi tóun ti ń ṣe ọ̀gbìn ìrẹsì báyìí. Wọ́n ní ìwádìí ṣì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ yìí, àti pé lẹ́yìn ìwádìí wọn yóò fojú afurasí yìí àtàwọn ẹmẹ̀wà ẹ̀ tí wọ́n bá rí mú balẹ̀-ẹjọ́. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.